Everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ bá mi pe Oríyọmí kó wá gbẹnu sí mic. Ẹ bá mi pe Oríyọmí kó wá gbé ẹnu sí mic. Ṣé ẹ ń tag gbogbo wọn ṣá? Ṣé ẹ ń bá mi tag wọn? Ẹ máa tag wọn o, kó ní kálukú máa rí. Ẹ bá mi pe Oríyọmí kó wá gbẹnu sí mic. Ẹ bá mi pe Oríyọmí kó wá gbẹnu sí mic. Ṣé ti tag ẹ? Ṣé ti tag Oríyọmí? Yeah. Oríyọmí Hamzat, I don't know you. I came across you when you started talking about kí ló kọ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó pa sótẹ́ẹ̀lì yẹn, ẹ ti rántí. And I commended your work. I shared your job, your work then. That was when I started watching you. Èmi dẹ̀rẹ̀ kò ṣe sì gbéraga pé mo kì í wo gbogbo yẹn o. Tẹlifíṣàn ti wà nínú ilé mi láti jọ inú yàrá mi. Bó ṣe tuntun ló ṣe wà ń bẹ̀. Tẹlifíṣàn kan máa mi ń wo nǹkan kan. Tí má ti rọra wo nǹkan tó kàn mí tí mo dẹ̀ ti ṣe ṣó mi, mo ti lọ. Ṣó ti yé yín? Ìgbà tí mo tì yẹ ṣe ni mo fi ń wo Oríyọmí. Mi kì í wò bẹ́yẹn. Oríyọmí wá gbẹnu sí mic. Ìjẹta àbí nǹkan kan, wọ́n send fídíò kan sí mi. Mọ́mí Adébímpé aláṣọ àdúrà. Wọ́n correct Oríyọmí, mo mọ̀ bí agbègbè yín rí fídíò yẹn. Ṣé ń gbọ́ mi? Oríyọmí, by the power of something, mi ìgbóyìnbó yẹn dáadáa. Ẹ lè ga jù bí lọ́kẹ́ fìrì gbọ̀ngbọ̀n, ṣùgbọ́n mo ń ṣe ẹgbẹ́ yín ní age. Age is a number. I'm not gonna dispute that. So Oríyọmí, tí n bá ń fún yín lá advice, ẹ mú sọ́wọ́ òsì yín, because ó yìí máa wá wúlò fún yín lọ́la. Oríyọmí, I'm not in competition with you. I don't know you. But I will just give you this advice. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Now, mọ́mí aláṣọ àdúrà ni mo rí tó send fídíò yẹn. Mọ́mí aláṣọ àdúrà, mi tẹ̀fẹ́ sọ ń pa nǹkan tó ṣẹlẹ̀. But Oríyọmí, do you know why I'm putting this video out for you tonight? Oríyọmí, ẹ ní àmúmọ́ra. You react a lot to things, Oríyọmí. And if you continue like that, number one, you are going to spoil your craft. You are going to be distracted. You are not going to be focused. And before you know it, ẹ máa lose followers. Oríyọmí. Tó bá ti sọ any little thing, Oríyọmí á ti update àfi bí obìnrin. Ẹ ti put update, ẹ ti máa reply indirectly. Tó bá ti sọ nǹkan kan, àti Yẹmí ò nice, ọ̀nà Oríyọmí is a grown baby. Tó bá ti sọ little thing, Oríyọmí á ti update. Ọkùnrin ni yín now. You don't need it. Táwa yìí bá ní ká máa ṣe bí Oríyọmí ṣe ń ṣe ni, we will not be here today talking. Tá bá ní gbogbo àwọn èèyàn tó ń bá wa jà la fẹ́ máa dá lóhùn, you will be distracted. You won't have time for yourself, and it's gonna affect your craft. Mo máa ń sọ kinní kan lójoojúmọ́.
Tọwọ́ aago bá ṣe yí padà sẹ́yìn ni àwọn olórí burúkú kan wà nú àwọn tó tajọ ṣe tí fracas mi ní dá wọn lóhùn. Èyí pé àwọn ẹlòmíì máa kàn blank wọn ni. I see them as not living things. Mummy Aláṣọ Àdúrà corrected you. Wọ́n náà ti settle ẹ̀ omi ní kẹwàá bú wọn o. Mummy Aláṣọ Àdúrà corrected you. You can ignore Mummy Aláṣọ Àdúrà. You can ignore her. The first video, according to àwọn tó wò, she corrected you. Wọ́n ní wọn ò bú yín. Wọ́n lè ti join platform ẹ ti ní, "Don't come for me o." Ẹ ti ń put updates. Mr. Oriyomi, you are a man. Come on now, you are a man. Ah, Oriyomi, you will spoil your craft. Mi fẹ́ mọ̀ bí ẹ̀wọ̀ ló mọ̀ ṣe jù, wọ́n á bà craft ẹ jẹ́. Mr. Oriyomi, mo ti ń wò yín tipẹ́ o. Mi wò yín pé kí n máa wo show yín o. Tí mo fi lè bọ́ta wá sọ̀rọ̀. Ìgbà tí alàgbà Gabriel náà bẹ́ ṣe ṣe nìyẹn. Alàgbà Gabriel kan ló ń attack yín. Àwọn commenters ló ń attack yín. Mo rí chat yín yẹn tẹ́ni. Kò ní dá fún gbogbo yín. You were so emotional. Gbogbo update tó ń fún yín, ẹ ló ń kà. Ẹ mọ̀ pọ́n ti ẹ mọ̀ nǹkan tó ń jẹ́. Wọ́n ti gé yín létí lọ. Oriyomi, if you want to still continue with your craft and have long life on this platform, platform tó ń pè ní social media, ẹ jẹ́ kán gé etí yín lọ. Ẹ wò gba Gabriel náà, àwọn followers wọ́n update, wọ́n come for you. Tẹ́ bá mọ update tí gbogbo wa ti gbà láyé wa, tẹ́ bá mọ attack ta ti gbà, ṣé mi kọ́ ni ṣọ́jọ́ náà? Ẹ wò bá ti alàgbà Gabriel náà, bẹ́ẹ̀ ṣe ń update nìyẹn, lẹ́ ń ṣe chat, ibẹ̀ náà lẹ́ ti sunkún. Oríyọmí, ẹ wá gbẹnu sí mic. You have to stop it now. Everything ẹ fẹ́ yẹ kó kọjá lára yín, and you call yourself a blogger. You have to have a thick skin, freaking thick skin. Eléyìí sọ̀rọ̀, ẹ fẹ́ dá lóhùn. Eléyìí sọ̀rọ̀, ẹ fẹ́ dá lóhùn. Ọkùnrin láìṣe obìnrin. Ah, ẹ stop ẹ o. Ẹni kò ní dá fún yín, kò ní dá fún ẹ tẹ́ ẹ support. Let me tell you something about social media. If you're not cautious, if you don't wear a thick skin, Oriyomi, they will bring out the beast in you. Oriyomi, they will bring social media. Àwọn tó comment, ah, ah, commenters, mo gbèdì fún wọn. You better remove your face. Ìtọ́jú ẹ̀ máa sọ fún mi kì í ka comment. Èyí tójú mi bá kàn lọ ni máa kàn sọ síta. Oríyọmí, commenters, gbogbo "I love Oríyọmí, ó ṣe sùúrù, kò ń jà." Oríyọmí, they will bring out the beast in you. Tàbára àwọn tó jẹ́ pé wọ́n lọ ń gbé show pé wọ́n ń bu yín, àbọ̀wọ́n advice yín, tẹ́ bá fẹ́ máa sọ̀rọ̀, ẹ block wọn. Bí mi ṣe kọ́kọ́ ṣẹ́gun nìyẹn. Mi ń gba lẹ́tà ọ̀fọ̀ ní bíbá yìí. Má fún mi ní ibi tó ti ń bú mi. Má sọ fún mi ẹni, má fún mi ní ọ́ní tí ò bá gbọ́ yìí kì í inú òun bàjẹ́. Mr. Oríyọmí, àwọn tó bá yẹ pé pẹ́yìn náà lẹ́ lo fake profile tẹ lọ fi ń gbẹnu sí mic káàkiri, tẹ fi ń wo ibi tó ti ń bu yín, ẹ má wà distracted o. So kálẹ̀ mi náà bọ́ta sí tí mo ṣe ṣòfin, ẹ̀ dá mi lò. Àǹtí Yẹmí bọ́ta, ẹ̀ dá lò. Dúpẹ́ bọ́ta, ẹ̀ dá lò. Sílífà bọ́ta, ẹ̀ dá lò. Ṣe máa wá ní time fún wa láti gbẹnu sí mic? Number one, it will affect your mental health. It will affect your focus. Ẹ mo fẹ́ dá láṣọ, mo fẹ́ dá mọ́mí aláṣọ àdúrà lò, jẹ́ kí n kọ́kọ́ ronú bí ṣe máa bú. You can't concentrate. Mo sọ fún yín pé tọ́wọ́ aago bá ṣe yí padà ni. Gbogbo àwa tá à ń reply, tá à ń sọ̀rọ̀ lórí social media lane, tá à ń ṣe kébu à ní ṣe. Mr. Oriyomi, don't bring yourself to what you cannot finish. Look away, look away. Ẹ máa gbẹnu sí mic lọ ní station yín, ẹ look away. And you are not in competition with anybody. Oriyomi, dey your day, let everybody dey their day. Do your thing. People that love you will watch you. Àbí kò yẹn, Oriyomi? Don't let anybody bring out the beast in you, because to some people now, they will tell you you are becoming an irritant. Ẹ wá sọ̀rọ̀ ẹ̀yin dẹ̀lẹ́jọ́ wẹ́wẹ́. Ẹ̀yin tí mo dẹ̀ mọ̀ tẹ́lẹ̀, ẹ̀ kí ń down, because ìgbà tí bọ̀bọ̀ bọ̀bọ̀ hòtẹ́ẹ̀lì àyẹn, ẹ̀ kí ń down. Mo mọ gbogbo bó ṣe attack yín gbà yẹn. Bọ̀bọ̀ tó máa ń kéwì, gbogbo wọn yẹn, wọ́n attack yín, ẹ̀ dá wọn lóhùn. Ìgbà wọlé wá di yàmàyàmà báyìí?
Ẹ máa dá gbogbo èèyàn lóhùn. Kí ni ẹ tẹ̀ irritate mi? Mo ní kí ló ṣe Oríyọmí? Do you have to respond to Mummy Aláṣọ Àdúrà? Mummy Aláṣọ Àdúrà ò bu yín. Ẹ ti ń dáhùn. Ẹ má don't come for me o. Ẹ wá ń sọ slangy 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 fracas. Oríyọmí, stop it o, please, please o. You will spoil your craft. Irú àwọn ọkọ tó ń wò yín sí, tó bá ti pípẹ́ tí ń ṣe gbogbo yẹn, wọ́n á nínú mi ní wò mọ́. Even kó jẹ́ pé ọ̀kan lè lose nínú followers, it's something, it's something, my darling brother. Ṣẹ́rí àti ẹ̀mí sọ pé I hardly watch him again because you are being petty nowadays. Ṣe ti gbọ́? Ẹ ṣe Ajá Zainab, this is coming from a place of love. It's coming from a place of love. Àbí kò yé yín, Mr. Oríyọmí? Mi bá yín jà o, and you know it exactly. Please don't do it. Mo ti ń rí káàkiri jù. Ìgbà tí Gabriel yẹn, mo wò pé well, one off, ipe ẹ tí wàá ṣe fún mọ̀mí aláṣọ àdúrà. Ah, wo àyín na Facebook street. Àwọn ọmọ tó ń comment ò lè polójú, àwọn blogger gan ò lè polójú. They will drag you, you will forget to tell. Ẹ má gbàgbé láti máa sọ fáwọn èèyàn kan wá gbẹnu sí mic. Wọ́n á drag yín débi pé sẹ́ ẹ má gbàgbé láti sọ pé gbẹnu sí mic. Mo máa sọ kíní kan, tó bá ń bu yín, kò ń ṣe Oríyọmí nìkan sìn, tó bá ń bu yín, ẹ̀yin ló máa wo àwọn nǹkan tẹ̀ ń ṣe tó ń fún yín láyọ̀ yẹn. That is what I do. I don't respond to ẹwù àwọn wèrè olùlẹ̀ nation sìn kẹwàá náà, àwọn olùlẹ̀ nation ń bú mi, àbáwọn failure nation, mo wá ń dá wọn lóhùn. Èmi ọmọ tọ́bí tọ́fì yá tọ́fì yí ọ̀já kan pọ̀, èmi mi tẹ̀lé dẹ́ lóhùn. Mo mọ̀ pé wàá fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ ṣáà ni, wàá fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ ni, wàá fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ ni. Ẹ wo ọmọ tó mú, ọmọ wúlíṣì tán mú sí Nàìjíríà látijọ́ yìí. Ṣé wọ́n pé máa ń sọ fún yín pé mi ì tí ì ráyè